Láti Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, mo tún kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ kú dédé àsìkò yìí pẹ̀lú mi nílé agbára. Mo tún ní èèkàn àwùjọ, ẹni tó jẹ́ wípé wọ́n iṣẹ́ ìmọ̀ fún lóko, àwọn tó mọ̀ wọ́n ti mọ̀ wọ́n, olórin ni wọ́n jẹ́, ìlú mọ̀ọ́ká sì tún ni wọ́n jẹ́. Ṣùgbọ́n irú orin wo làwọn ń kọ, ọ̀nà wo ni wọ́n gbà jó lórin, gbogbo ẹ̀ pátá ńlá ó máa fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ tèmi o. Bẹ́mbẹ́yẹ́kẹ́ làwọn kan ń pè mí lónìí lónìí ni mo wí fún yín, ẹ tún wò ó lóní Bẹ́mbẹ́yẹ́kẹ́. Àlejò wa, ó yẹ ẹ bá wa fọhùn orúkọ yín, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ yín.
Orúkọ mi ni Adébáyọ̀ Ọlámilékan, tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Ambassador Lékan Wonder.
Lékan Wonder, ẹ dúró náà, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti bí.
Bẹ́ẹ̀ni.
Lékan Wonder yẹn, ta ló fún yín lórúkọ yẹn? Ìwo lẹ ti orúkọ, ìgbà wo lẹ sì ti ń jẹ?
Orúkọ tá ń jẹ́ Lékan Wonder, ń sọ wípé orúkọ yẹn ó yí Ọlọ́run.
Ó yí Ọlọ́run.
Torí láti bẹ̀rẹ̀ lèmi gẹ́gẹ́ ti máa ń pe ara mi ní ara lọ́mọ Wonder Boy. Nígbà táwa bẹ̀rẹ̀ iṣẹ́ orin lọ́lọ́run tó wá ní káfíkún orúkọ yẹn gbọ́dọ̀ dákẹ́ síbẹ̀ làmì jẹ́ Lékan Wonder.
Ó dáa, kí ni ìgbà wo lẹ ti, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ báyìí, kí ni ìpilẹ̀ṣẹ̀ yín gan, ìbẹ̀rẹ̀ yín, ìbẹ̀rẹ̀ ìgbésí ayé yín, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀.
Àbí Ambassador Lékan Wonder nílùú Ifẹ̀. But mo jẹ́ ọmọ bíbí Ìfẹ́tẹ̀dó, but I was born and brought up here at Ilé-Ifẹ̀, the source. Mo lọ ilé ẹ̀kọ́ àkọ́bẹ̀rẹ̀ ìyẹn ní Nkayo Private School, ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ KG1. Àkàwẹ́wẹ́rẹ́ àparí KG1, àparí ẹ̀kọ́ àkọ́bẹ̀rẹ̀. School yìí bákan náà ni mo ti jáde ilé ẹ̀kọ́ girama tí wọ́n ń pè ní secondary school, secondary school level, ìyẹn ní Fikayo Private School yìí náà tó wà ní Òjì Olókun ní Ìgboyà nílùú Ilé-Ifẹ̀. Nígbà tí a kúrò ní school yìí bí ọdún 7 sẹ́yìn báyìí, àwa náà sọ pé a ní ẹ̀bùn ìgbóhùnsáfẹ́fẹ́. A bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé àwọn tó ń ṣe iṣẹ́ lórí rédíò, à ń tẹ̀lé wọn kiri, àjọ ń lọ káàkiri káàkiri, ṣùgbọ́n ibi tí ó máa gbéyànjú láyè, ó máa gbé ní débẹ̀. Ẹ̀dá kan ní máa ṣe làálàá kí ẹ má ti mọ̀, ṣùgbọ́n tó bá dọjọ́ kan, Ọlọ́run níbi tí mo mú ẹ̀rọ kan ní. Mo tẹ̀lé àwọn tó ń ṣe lórí rédíò dáadáa fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, tèmi gẹ́gẹ́ ní àǹfààní àti sọ̀rọ̀ lórí rédíò fún odidi ọdún 2 kí n tó bẹ̀rẹ̀ iṣẹ́ orin. Ọlọ́run tó ní kì í ṣọ̀nà ẹnìyẹn kí n tó mú iṣẹ́ orin pọ̀n. Lẹ́nu iṣẹ́ orin yìí, ibẹ̀ ni mo ti ka ilé ẹ̀kọ́ higher level, ìyẹn ní Ọ̀ṣun State College of Education, Ìlá Ọ̀ràngún, níbi tí mo ti study English, Political Science. Ọlọ́run dẹ̀ bá wa ṣe adé ẹ̀kọ́ yìí ní tí wọ́n ṣe bẹ́ẹ̀, àwa náà bá wọn ṣe. A lè jáde. Nígbà tá a jáde tán, ẹ mọ̀, Ọlọ́run ní tó wá sílé, anybody bá béèrè o. A ti rò pé sàtífíkẹ́ẹ̀tì yìí la máa fi jẹun, ṣùgbọ́n ẹ mọ̀,
Ẹ wá padà fi jẹun.
A padà fi jẹun, iṣẹ́ ló la fi jẹun, a dúpẹ́ fọlọ́.
Ó dáa, nínú àlàyé ọ̀rọ̀ yín, mo gbọ́ yín yé dáadáa. Ẹ ní ẹ ti kọ́kọ́ ẹ lọ sí ọ̀dọ̀ àwọn, ẹ tẹ̀lé àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, àwọn pèdèpèdè. Nínú àlàyé ọ̀rọ̀ yín, ẹ sọ wípé ẹ tẹ̀lé àwọn pèdèpèdè, àwọn sọ̀rọ̀sọ̀rọ̀. Ṣé ẹ lè dárúkọ díẹ̀ lára àwọn tẹ́ ẹ tẹ̀lé nígbà náà?
Lára àwọn tí mo tẹ̀lé nígbà yẹn, mo tẹ̀lé ọmọọba Adéyínká, ọ̀pọ̀ yẹn mo sì ọmọ àì ẹ̀sìn wáìs. Òun gangan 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 ni ọ̀gá mi.
Tí mo tẹ̀lé bákan náà, mo tẹ̀lé Ọláyínká Ìbíkúnlé.
Mr. Lana.
Ọmọ ẹ̀wọ̀n sí Mr. Lana tó jẹ́ Royal M kábíyèsí lásìkò táwa Ọ̀nìrìṣà Babátúndé Àkàndé Ògúnwùsì Ẹnìtàn.
Pé ẹ tún tẹ̀lé odidi, ẹ tẹ̀lé ọba.
Mo tẹ̀lé rárá, Ọláyínká Ìbíkúnlé.
Ẹ ok, ẹ ṣàlàyé bẹ́ẹ̀ dáadáa.
Mo tẹ̀lé Ọláyínká Ìbíkúnlé, Mr. Lana, nígbà tí mo ń kọ́ṣẹ́ rédíò, tí wọ́n jẹ́ Royal MC kábíyèsí Babátúndé Àkàndé lásìkò táwa, mo tẹ̀lé wọn dáadáa.
Ó dáa, ìgbà tí ẹ lọ sílé ìwé gíga, ẹ sọ wípé English Political Science lẹ ṣe ń bẹ̀. Kí ló dé?
Mo lè láwọn àkọ́ṣe tí mo gbà ló wà sọ́nà nígbà gbogbo ní gbogbo.
Ẹ lẹ́ẹ̀kan nígbà tẹ́ ń ṣàlàyé ọ̀rọ̀, ẹ lẹ́ lọ sílé ẹ̀kọ́ gíga, ẹ nígbà tẹ́ dẹ̀ délé ẹ̀kọ́ gíga wípé ẹ lọ study English Political Science. Kí ló dé tó jẹ́ pé English Political Science lẹ study tí ì ṣorin?
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Mo ti sọ síwájú. Nǹkan táwa rò, ẹ mọ̀, olórin kankan lánàá, ara àwọn àgbà ni. Bàbá mi gbìyànjú gidigidi, ìdí dọ́kítọ̀, ìdádájọ́. Bàbá mi gbìyànjú gidigidi, ìdí lọ́ọ̀yà, ìmàdájọ́. Àmọ́ tó wọgbọ́n jẹ́ kí rọmọ nínú ọ̀nà ìlú yìí ni máa lù tí máa dolówó. Ọ̀nà ìlú yìí ni máa lù tí máa fi dolókìkí ọmọ. Ẹ̀dá ń sáré ayé ni, kò sẹ́ni tó mọ̀la. Ìwé tí mo lọ sọ́dì ilé ẹ̀kọ́ gíga tí mo ti lọ sọ́dì ẹ̀ pé kí náà jókòó sínú ọ́fíìsì, kí máa fi báírò, kí máa fi sáìn, ṣùgbọ́n rírò tèèyàn ṣíṣe ní tọ́lọ́. Bọ̀ a dúpẹ́ lè ní pé bá a ṣe jókòó sínú ọ́fíìsì, a tún jókòó sínú ibi tó ju ọ́fíìsì lọ. A regret àkílódé pé mo lọ school, mi padà lọ school tí mo lọ. Méjèèjì náà wọ́n ra wọn lọ́wọ́ ni o, torí kò sí tí èèyàn bá wà tí ó bá lọ ní ẹ̀kọ́, ó máa yọ ọ́lẹ̀ náà lára ẹ̀. So mo dúpẹ́ lọ́wọ́ náà fún oore ọ̀fẹ́ yẹn.
Ó dáa, látìgbà tẹ́ ti wá bẹ̀rẹ̀ iṣẹ́ orin yìí gan, ẹ jẹ́ kó yá àwọn èèyàn dáadáa, ó ti tó ọdún mélòó tá a bá ní kàkà báyìí?
Tí n bá ní kí n wò ó, ní ọdún 2 sẹ́yìn báyìí ni mo ṣe 7 years on stage.
Ọdún 4.
7 years.
Ok, ọdún 7.
Tí mo lè lọ́ọ̀nì ọdún 7 bí ọdún 7 báyìí. Ọdún yìí ó jẹ́ ọdún kẹsàn-án, 9 years ta ni àti àwa náà ti dá dúró. Ọ̀tọ̀ ni pé mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin tí mo ń tẹ̀lé yẹn káàkiri, ọ̀tọ̀ nìyẹn. Ọ̀ pé ọjọ́ tèmi náà sọ pé mo ti lọ́mọ lẹ́yìn tájọ́ ń lọ òde eré tí ò lè sọjọ́ kan tó dúró pé àròdè lọ, ó ti tó ọdún 9 báyìí.
Ọdún 9 báyìí, ọdún 9. Ah, iṣẹ́ ńlá lẹ ṣe o. Ọ̀dà, ta ni ó jẹ́ ọ̀gá yín nídìí iṣẹ́ orin yìí, àti pé irú orin wo gan lẹ ń kọ?
Ẹ nídìí iṣẹ́ orin tí mo kọ yìí, mo ní ọ̀gá tó pọ̀, torí àwọn tó bá ti jẹ́ aṣíwájú tí wọ́n jùyàn lọ, téèyàn bá lẹ́nu iṣẹ́, ọ̀gá èèyàn ni wọ́n. Ọmọ kékeré ò dẹ̀ gbọ́dọ̀ fẹ́ ságbà ọmọdé tó bá fẹ́ ga ni o. Ọ̀gá mi pọ̀ lóríṣiríṣi, àwọn tí mo máa fi ń ṣe àwòkọ́ṣe dáadáa, tí mo mú gẹ́gẹ́ bí mẹ́ńtọ̀ mi, gẹ́gẹ́ bí àwòkọ́ṣe tí mo gẹ́gẹ́ bí ẹni àkọ́kọ́ tó jẹ́ mẹ́ńtọ̀ mi, tá a máa ń sọ̀rọ̀ 24/7, Aṣíwájú Ìdòwú Santana, àrólé Yínká Ayéfẹ́lẹ́.
Àrólé Yínká Ayéfẹ́lẹ́.
That's my mentor. A máa sọ̀rọ̀ 24/7 nìbàdàn.
Nìbàdàn.
Then ẹnì kejì.
Àwọn náà ni MON Yínká Ayéfẹ́lẹ́, àwọn lẹ́ni kejì tí mo wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Ẹnì kẹta, Fẹ́mi Ọládélé, Fẹ́mi Sola, òun lẹ́ni kẹta. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn ni mo máa ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe mi lẹ́nu orin. Àwọn mẹ́rin. Bẹ́ẹ̀.
Látìgbà tẹ́ ti ń kọrin yìí, ṣé gbogbo ẹ̀ kàn ń dùn ní ẹ̀ ní ìpèníjà kankan, àbí ìpèníjà wo lẹ ti ní rí tí ẹ lè gbàgbé láyé yín?
Ah, ó dùn, kò lè tún dùn. Torí tí nǹkan kan wọ́n ní tí májẹ̀mú àkọ́kọ́ bá bàjẹ́, a lè tún ìkejì kọ́. Ìpèníjà pọ̀, kò síṣẹ́ tí ò ní ìpèníjà. Bọ́ ọjọ́ tí mi lè gbàgbé láyé mi tí màá fi kú, tí mi lè gbàgbé, ọjọ́ tí mo gba òde eré àti sanwó fún onírinṣẹ́. Ẹ bá wa kó irinṣẹ́ lọ fíjì káti fẹ́ play, àti sanwó, àjẹwọ́n lówó, àjẹwọ́n lẹ́nu fún. So ọjọ́ yẹn wọ́n á dé patí gẹ́gẹ́ bí olórin kékeré, àwọn tó sẹ́ẹ̀tì instrument o. Mo ṣe dé patí, ó ti ń lọ bí aago 12 pé kí wọ́n ti fẹ́ sẹ́ẹ̀tì tán. Mi ò rẹ́ ẹnjìníà, mo láti gbé machine, mo fi mọ́tò lẹ̀, mo gbé machine pé bóyá machine máa gbé mi lọ sí ṣọ́ọ̀bù ẹnjìníà. Mo ń pè, kò gbé kọ̀. Ó yẹ kí party ti bẹ̀rẹ̀. Ìgbọ́n tá mi ti lọ 1 o'clock, àti ìrìnṣẹ́ àti ìrẹ̀lẹ́tì. Wá gbéra. Ibi tí mo ti ń lọ ṣọ́ọ̀bù ẹnjìníà yìí, ó pé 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 kò gbé kọ̀. Ibẹ̀ ni mo ti ní accident lọ́jọ́ party gangan. Mo wà lórí machine tèmi gùn. Machine méjì ló kọlu àwa lọ́jọ́ tá a sọ yìí. Mo lè máa ṣe show lọ́jọ́ yìí, tẹ̀jẹ̀tẹ̀jẹ̀ lọ́rùn. Mo tún bá dé ṣọ́ọ̀bù ẹnjìníà, ẹnjìníà, kí ló ṣẹlẹ̀? Bẹ ẹnjìníà, ẹ̀ bá wà kó irinṣẹ́ lọ. Láti bẹ̀, wọ́n gbé mi lọ sí tù. Wọ́n di bandage mọ́ mi lọ́wọ́, mo gbé kọ́rùn. Pẹ̀lú bandage, mo ṣe ní kán discharge mi lọ hospital lọ́jọ́ yìí kan náà, mo fi lọ kọrin lórí stage.
Pẹ̀lú bandage. Ẹ tẹ̀síwájú. Pẹ̀lú bandage ni wọ́n lẹ́tún padà lọ kọrin níjọ́ náà.
Pẹ̀lú bandage lọ́wọ́ lọ́rùn, mo fi padà lọ kọrin lọ́jọ́ náà. Lọ́jọ́ yẹn jẹ́ ọjọ́ má ní Nínú ayé mi.
Má ní gbàgbé.
So ọjọ́ yẹn mo tún máa ń mi gbàgbé ọjọ́ yẹn. Ọjọ́ yẹn lásán mi ò kí ń gbàgbé. Ọjọ́ bá ní gbàgbé nínú ayé mi. So ọjọ́ yẹn mo ti wò pé ó dà pé iṣẹ́ orin Ọlọ́run kankan fi ṣe nínú ayé mi tí mi fi fi iṣẹ́ orin nílẹ̀.
Ọ̀dà, ìjọ wo wá nínú yín dùn jù lọ láyé? Ṣé mọ̀ pé tibi tire la dálé ayé? Ìjọ wo nínú yín dùn jù lọ láyé tí ẹ lè gbàgbé nídìí iṣẹ́ orin yìí?
Ẹ ọjọ́ tí olórin bá lò dé tó bá rówó pa dáadáa, inú olórin máa ń dùn. Tó lẹ́yìn ìgbà yẹn, a ti lọ sóde tá a ti pawó dáadáa, tí owó tó tó owó táwa náà sọ pé a fi ṣe nǹkan rí, tá ń wò tínú wa dùn. Tó ó pọ̀ dáadáa, ó pọ̀ dáadáa. Àti àwọn èèyàn tó jẹ́ ká mọ̀, tó di pé à ń bá ọba àjọ ń jókòó, wọ́n ń ṣàdúrà pa àwọn ọlọ́lá, àwọn ìkankan lù ú, táwa náà lè sọ tí a rò Nígbà tá a ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin, pé a lè bá pàdé, pé a lè jọ máa jẹ nínú àwọn nǹkan náà tá a ti jọ ń jọ, pé àwọn tó tún máa pè pé bóyá lágbájá báwa ṣe nǹkan báyìí, tó ti mú wa pàdé àwọn èèyàn gan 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 ní ayé.
Ó dáa, àwọn ìlú wo ni iṣẹ́ orin yìí tó ti gbé yín dé?
Iṣẹ́ orin yìí ti gbé mi lọ ìlú Dubai.
Dubai.
United Arab Emirates. Níbi tá a ti lọ Dubai, UAE, tá a ti lọ ṣetán kékeré kó tó di pé a tún padà wá sí Nàìjíríà padà tí wọ́n á kọ́ntínú orin yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ó dáa.
Olúwa tìlẹ́yìn Smith Travels and Tours.
Ó dáa, tá a bá wò dáadáa, ẹ ti máa tó bí ọmọ ọdún mélòó báyìí?
Àwa náà ti lọ sí oko 30 years báyìí, 30 ọdún.
30 ọdún. Ó dáa, nídìí iṣẹ́ orin yìí, orin mélòó gan lẹ ti kọ? Irú orin wo dẹ̀ lẹ ń kọ? Ẹ má gbàgbé o, irú orin wo lẹ ń kọ? Orin mélòó lẹ ti kọ? Ìyẹn ábọ̀mù ni o, ẹ jẹ́ ká mọ̀.
Mo ń kọ orin jùjú gospel ni mo ń kọ. Ká kọ gospel, ká kọ jùjú. Tabajọ́ di àríyá náà, mo ṣe fújì àbàràn kọ. So Ọlọ́run fi ẹ̀bùn yẹn, ó fi jíǹkí wa, ó dẹ̀ yé wa dáadáa. Lẹ́nu pé à ń kọrin, mo ti láǹfààní àti ṣe rẹ́kọ̀dù méjì, ábọ̀m méjì. Alákọ̀ọ́kọ́ ni mo pè ní Sufficient Grace.
Sufficient Grace.
Ata dáadáa, ó wà ní inú CD kàtà, ó lè wà ní Sufficient Grace, orí ọ̀fẹ́ tó tó. Ó wà ní Audiomack, kò síbi tí ó sí. Ata dáadáa. Ẹlẹ́kìí irú ẹ̀ ni mo release ní last year tí mo pè ní Unstoppable Glory.
Unstoppable Glory.
Níbi tí mo ti feature ya Fálọpẹ́ Junior. Unstoppable Glory òun lélẹ̀ tí mo ti feature
Fálọpẹ́.
Gba gíga Fálọpẹ́ Junior. Ó jẹ́ rẹ́kọ̀dù méjì tá a ti ṣe.
Ó dáa, tá a bá tún wá ní ká wò ó láwùjọ wa lónìí, tẹ́ bá béèrè lọ́wọ́ ọmọ kan pé kí ló fẹ́ ṣe, á lóun fẹ́ kọrin. Bẹ́ẹ̀ rí lèyí, kí ni tó ń ṣe? Orin ló ń kọ o. Lọ́tùn lósì, gbogbo èèyàn ló wá ń kọrin báyìí. Àwọn ọ̀dọ́ òde òní sì lásàbàbà níbẹ̀. Kí lẹ rí sọ sílẹ̀ yìí, kí sì lójú wòye yín lórí ẹ̀?
Ṣe àwọn èèyàn pé àwọn tó ń sá lọ sí ìdí iṣẹ́ orin, wọ́n rò pé iṣẹ́ ọ̀lẹ ni, bò ó kì í ṣe iṣẹ́ ọ̀lẹ. Ẹni tí ò bá lè jókòó kó ronú ẹ sọ kò lè ṣiṣẹ́ orin, torí iṣẹ́ orin le gan. Mo fẹ́ sọ pé òun ló le jù. Láti bí ìwọ̀n ó jẹ́ olórin tó máa ń pè pàtí káàkiri, kí ọ̀pọ̀ èèyàn wà wájú ẹ̀ bíi èèyàn bíi 50 kan ní kò kọrin pé èèyàn 50 tí ò dẹ̀ gbọdọ̀ bára mu, ó lè fẹ́ gbowó lọ́wọ́ wọn, báwo ló ti fẹ́ ṣe é? Tó kì í ṣe iṣẹ́ ọ̀lẹ rárá rárá. So ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ṣe fún ọdún kan, ibi tó ti bẹ̀rẹ̀, ǹjẹ́ iṣẹ́ yìí ṣó yé wọn? Ọ̀pọ̀lọpọ̀ tó bá ti lè rí ọmọ kan níwájú tó wò pé ah, ayé mọ̀ yìí, ọmọ yìí, iṣẹ́ yìí ló máa ṣe, fẹ́ kọ́pì ẹ̀ wípé ah, lè kò dẹ̀ rí bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a bá lẹ́nu iṣẹ́ orin, tá a bá lẹ́nu ẹ̀, tó jẹ́ pé àwọn nǹkan tá a ti là kọjá Táwọn gan ò larú ẹ̀ kọjá. Nǹkan táwọn gan ò là kọjá, táwọn gan larú ẹ̀, táwọn gan tá a larú ẹ̀ kọjá. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní ẹ̀mí táwa ní, ọ̀pọ̀lọpọ̀ táwa náà ní, táwọn náà ò ní. Tó gbogbo ẹ̀, orí ọ̀fẹ́ ni, orí ọ̀fẹ́. So iṣẹ́ orin yìí ṣiṣẹ́ ọ̀lẹ. Tàbádẹ́ ráwọn boys ayé òde òsìn wà ní, wá ní mò ń kọ hip hop, wà ní olórin lèmi náà, wà ní mò ń kọrin chọ́ọ̀chì. Ọ̀pọ̀lọpọ̀ bíi pé tó bá ti lè ń kọrin ní inú ilé ìjọsìn, kò lè kọrin níta. Ó yàtọ̀ síra. Orin chọ́ọ̀chì yàtọ̀ sórin tá a máa kọ níta. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ mí yẹn, àwọn ìpè àìmíràn tí ń kọrin church, àwa yí Ọlọ́run wa, mo lè kọ́ party. Tó bá wá gbé party kan fún un, àwa lè kó fọkàn kò lè rí gbà. Torí nǹkan tó bá ṣe òun lá máa sún ẹ síwájú, lá máa pè é, lá máa pè é, lá máa pè é, lá máa pè é. So mo kàn fẹ́, mo fẹ́ràn gbogbo àwọn ọ̀dọ́ ayé ìsìn bíi tèmi wípé iṣẹ́ tá a bá ti mọ̀ ọ́n ṣe òní, ká tẹpá mọ́, ká tẹra mọ́. Ẹ má jẹ́ ká wo àwòkọ́ṣe, ká fojú kòkòrò. Ọ̀pọ̀lọpọ̀ ojú kòkòrò ni. Lágbájá ṣe nǹkan báyìí, èmi náà fẹ́ ṣe. Ó jẹ́ ìwòye mi láàrin.
Ó dáa, àwọn kan sọ wípé iṣẹ́ orin máa ń jẹ́ kí àwọn olórin kan máa yẹ̀yàkuyà, ó ló máa ń jẹ́ kán ṣìwàwù láwùjọ. Àwọn kan wá tọ́ka sí Portable olórin Zazu gẹ́gẹ́ bí àpẹẹrẹ kan. Kí ni ojúwòye yín sílẹ̀?
Sẹ́rí ojú wo ni mo sí, ó pọ̀ lóríṣiríṣi ọ̀nà. Iṣẹ́ orin, bẹ́ẹ̀ ṣe sọ, iṣẹ́ ayé, iṣẹ́ gbogbo ayé, gbogbo àgbáyé. Ẹni tí ayé bá dẹ̀ ń wò kì í wòran. Iṣẹ́ orin ó jẹ́ ohun ẹlẹgẹ́ bí ẹni tí ò gbọdọ̀ jábọ́ fọ́ iṣẹ́ orin. Orin yìí múyàn ṣe gàràngàrà, àfi tó bá fẹ́ ṣe gàràngàrà fún ara rẹ̀. Mo lè dárúkọ àwọn tí wọ́n lówó lọ́wọ́ dáadáa ní music industry tí wọ́n ṣe gàràngàrà. Bẹ́ẹ̀ lè mọ̀ gan pé they are into something. Ara wọn lọ́lámídé wà, Bàdó. Ara wọn ni Davido wà. Ká tún bọ́ sí line tiwa, Ayéfẹ́lẹ́, Bàbá Ebenezer Obey, Àyìnlá, káwọn yẹn tó kú, Barrister kan tó kú. Nǹkan tí ọtí bá pa mọ́yàn nínú nìyẹn máa ń gbé jáde. Ṣe rí ọ̀rọ̀ Portable, Òkìkíọlá Ọmọlálọ́mí?
Wàhálà àdúgbò.
fún àwọn Olórin, fún èmi gan, ó jẹ̀dùn ọkàn fún mi. Wàhálà àdúgbò ó jẹ̀dùn ọkàn fún mi torí pé mo kàn rí nírí pé Ọlọ́run kan fún ní orí ọ̀fẹ́ yẹn, torí orí ọ̀fẹ́ ni. Ó ń gan òun pé ibi tó ń délé ni ò lè dé bẹ́ẹ̀, ṣùgbọ́n ipòkípò tí ẹ̀dá bá wà, ká rí gẹ́gẹ́ bí àdánwò, ká wà lò dáadáa, ká lò ó rí. Portable, ológun ọmọ ni, àgbà ológun ọmọ ni, ṣùgbọ́n kò fúnra. Àìdẹ̀nífúnra ẹ̀ òun ló mú kó máa ṣe àwọn àṣìṣe tó ń ṣe tó fi di wípé ó ṣe mí láàánú. Àwọn olórin ara wa, akáàánú Portable, ó ṣe mí láàánú pé wọ́n lè máa mú olórin ẹgbẹ́ wa pẹ̀lú gàràngàrà tó ṣe sínú Black Maria, tó di pé ó lọ ilé ẹjọ́, ó ń lọ kóòtù, àwọn ọlọ́pàá wa ń tì í. Ẹni táyé bá ń yẹ kó máa ṣọ́ra, ó lọ̀rọ̀ Portable. So mi ò tún ṣe bẹ́ẹ̀ ìbànújẹ́ lọ́kàn torí téèyàn bá lówó rí, tí ò bá lówó lọ́wọ́ mọ́, ó ní bó ṣe máa rí lára ẹ̀. Portable did a lot of mistakes. Ilé ẹjọ́ tó lọ lẹ́nu ọjọ́ mẹ́ta, àrí bó ṣe ń ṣe nígbà tó dé kóòtù. Ó tún jáde náà, ó tún dá àti gbé wọ̀ àtúndì bó ṣe ń ṣe. So ó ti wà lára wa tiẹ̀, ó ti wà lára wa ẹ̀. So nǹkan tó wà nú ẹ̀ ó fẹ́ ṣe òun ni. So ìwà eléyìí kò ní foníwà sílẹ̀.
Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan. Ẹ sọ̀rọ̀.
Tí Portable jẹ́ ìbejì, kò ń jẹ́ Táyé. Bẹ́ẹ̀ ni.
Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹ sọ wípé ẹ tó bá ti lówó rí tí ò bá wá Ẹ má bínú, ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹ ní ẹni tó bá ti lówó rí tí ò bá wá lówó mọ́.
So káyọ̀
Ṣé ń tẹ́ ń sọ báyìí ni wípé Portable ti lówó rí, kò lówó mọ́ ni?
Portable ò lówó rí. Ṣe nínú ìtàn tá a gbọ́, tá ọ̀pọ̀lọpọ̀ yẹn mọ̀ dáadáa, níbẹ̀ mo ti sọ̀rọ̀ orí ọ̀fẹ́ tó ṣìlò. Portable ò lówó rí. So owó tó dédé nìyẹn, ó jẹ́ kí ìgbéra gẹ̀ kó tún wá pọ̀ sí i. Àwọn olórin tó bá nílé orin, mo ṣe sọ lẹ́ẹ̀kan pé kò sólórin tí ì ní àwọn aṣíwájú tí ò sẹ́ni tá a bá o ò tún wá fẹ́ tẹríba fún wọn, kò sẹ́ni tó lè sọ̀rọ̀ sí. Owó dẹ̀ máa ń gbòyàn kan tó wà láyé tí tán á tán, ó máa tán. So ó ní mo ṣe sọ̀rọ̀ yẹn indirectly. So owó tí Portable dé rí, ẹ̀sìn ọba tá a gbé gùn òun ló mú ṣe àwọn nǹkan tó ṣe, ló mú wù àwọn tó wù. So kì í ṣe gbogbo olórin ló máa ń ṣe làwùdàwù àbí ló máa ń ṣe kìíní kan, ló máa ẹ̀dùn ọkàn gan ló jẹ́ fún un gan wọ́n tó lè gbé, torí kò believe pé wọ́n lè gbé òun lọ ilé ẹjọ́ kó lè le tó bẹ́ẹ̀. Tó fi wá di pé wọ́n ní kó máa san fine, tó fi wá di pé wọ́n ń tì sínú mọ́tò àwọn ẹlẹ́wọ̀n, tí lọ́ọ̀yẹ̀ wá sọ fún pé ó gbójú pamọ́, kó mọ̀ yọjú jáde láàárín inú mọ́tò àwọn ẹlẹ́wọ̀n. It's a shame on him and on us as well.
Ó dà, ẹ DJ YK múlẹ̀, DJ YK múlẹ̀, ó sọ̀rọ̀ kan ní ilé ẹjọ́ lánàá wípé pé ògo wà nínú ariwo, pé ògo wà nínú ariwo tí Zazu ń pa. Ṣẹ́yìn ò rò pé bóyá ariwo tó ń pa àti bó ṣe wùwà yẹn gan ló ń jẹ́ kógo ẹ̀ máa tàn?
Ẹ ògo wà nú ariwo, ariwo tí ì sariwo, tí ì sariwo wàhálà, tí ì sariwo, ògo wà nú ariwo. Ẹ ògo ń kálukú rẹ̀ lé ó ṣọ̀tọ̀tọ̀. Mi ò dispute pé ògo wà nínú, pé kò sógo nú ariwo, ṣùgbọ́n Portable Zazu ó ti ń trespass. Ara àwọn ariwo òkú ẹ̀ òun ló sun ilé ẹjọ́. Tó ẹni tó bá wò dáadáa, tí yẹn bá wò dáadáa, ariwo tún níwọ̀nba tí yẹn gbọ́dọ̀ pariwo mọ́. Lójú tèmi, níwòye tèmi, ó tún níwọ̀nba tí yẹn lè pariwo mọ́. Ó jẹ́ bó ṣe jẹ́, olóòtú.
Nílé ẹjọ́ lánàá, ara àwọn èrò tó pọ̀, mo mọ̀ pé yìí náà ti wo fídíò yẹn táwọn èèyàn sọ pé ẹjọ́ kán bá wọn fi Portable àwọn lẹ̀ o, kán bá wọn fi Portable àwọn lẹ̀ o, wọ́n léèyàn dáadáa ní sáwọn o. Ẹnìkan tiẹ̀ sọ pé lásìkò tí owó wọn no cash, wọ́n ní ó tiẹ̀ tún try, ó ṣe ó ní òun ló mú àwọn lára yá, òun ló ń ṣe gbá. Ṣẹ́yìn ò wò pé ó níwàre ló jẹ́ kí àwọn èèyàn kan tún máa jáde pé kó má bàa lọ sẹ́wọ̀n? Ṣé ń gbọ́? Ṣé ṣì wà lójú òpó yẹn?
Kò sẹ́ni tí a bí. Mo wà bẹ́ẹ̀, mo wà bẹ́ẹ̀, mo wà bẹ́ẹ̀ lójú.
Ọ̀yá.
Kò sẹ́ni tí a máa bí tí ò ní ní kùdìẹ̀kudiẹ tiẹ̀ náà lọ́wọ́. Ó máa níbi tá a dá sí, ó máa láwọn kan tá a dá sí. Èèyàn ò lè wà ní ayé ká máa rìn orí máa mì. So ó níbi tí Portable dá sí, ó níbi tí ò dá sí. Àwọn tó súnmọ́ wọ́n sọ yẹ Portable jẹ́ ní tó lawọ́, ó lawọ́, ó máa ń ṣe tó bá ní.
Lásìkò tí ò dẹ̀ sí owó, tí ò sóúnjẹ, a rí àwọn kan tó ràn lọ́wọ́, rí àwọn ìyá, àwọn bàbá ará àdúgbò tó ràn lọ́wọ́. Ara àwọn ará àdúgbò tó ràn lọ́wọ́ ẹ̀ náà tó sọ wípé ó ń dá wọn láàmú ládùúgbò. Tó kíyàn ká máa fi ẹ̀sán sí nǹkan tí èèyàn bá ń ṣe. Irú ọmọ tó fẹ́ràn lọ́wọ́ yìí náà ló mẹ́jọ ẹ̀ lọ ságọ́ ọlọ́pàá tó fi di pé dé kóòtù. Ṣe rí pé ọ̀rọ̀ yẹn ó pé dáa, ọmọ tó fẹ́ràn lọ́wọ́ náà tó fẹ́ sọ de yẹn náà ló mẹ́jọ lọ sí ọgọ́ ọlọ́pàá tó fi dèrò kóòtù. Tó kò sí bá ṣe máa rìn, orí ò ní mì, orí máa mì bọ̀. Ká ṣọ́ra sí, ká ṣọ́ra sí òní.
Àwọn olórin wo lẹ lè bá kọrin? Àwọn wo sì lẹ lè bá kọrin? Ǹjọ́ wà? Tó bá wà, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀. Ṣé wà ń bẹ̀?
Lẹ́yìn ìbéèrè tẹ́ béèrè, ọlọ́pàá wa. So tó bá ti jẹ́ orin táyé gbọ́ ló kọ, kò sólórin tá lè. So àwọn èèyàn lè rí wa wò lórí Facebook, Ambassador Lekan Wonder, lórí Instagram, Ambassador Lekan Wonder náà ni. Bákan náà lórí YouTube, ẹ máa bá wa pàdé ńbẹ̀.
Ọ̀dà tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ fún àwọn tó ń ṣẹ̀ṣẹ̀ ń dìde bọ̀ nínú olórin lámọ̀ràn ní ṣókí.
Ẹ jẹ́ kí n gba àwọn èèyàn ní àmọ̀ràn, àwọn olórin tó ṣẹ̀ṣẹ̀ ń dìde. Àmọ̀ràn kan tí màá gbà wọ́n ní tó fojú sùn ibi tí wọ́n ń lọ. Tí wọ́n bá ti ní ibi tí wọ́n ń lọ, àṣírí kò ní nira níbi iṣẹ́ orin. Tí wọ́n bá ti ní àfojúsùn ibi tí wọ́n ń lọ, tí wọ́n máa dààmú kiri, tí wọ́n máa wọ ẹ̀gbẹ́, kí wọ́n má dẹ̀ gbọ́ nǹkan tí aráàta tí wọ́n bá sọ pé iṣẹ́ orin ló máa ṣe káàkiri, kí wọ́n má gbọ́. Tí wọ́n bá ti gbọ́, nǹkan rere ò jìnnà sí wọn. Ní ṣókí, wọ́n ti ní àfojúsùn nǹkan rere sí.
Ọ̀dà.
Bó ṣe jẹ́, olóòtú.
Ẹ bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí i.
Orúkọ mi ni Ambassador Lekan Wonder.
Ṣáwọn èèyàn lè pè yín fún ayẹyẹ wọn tán bá fẹ́ bẹ́ẹ̀? Báwo dẹ̀ ni wọ́n ṣe lè pè yín? Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wo ni wọ́n á pè?
Bẹ́ẹ̀, àwọn èèyàn ṣe bó ṣe rí Nàìjíríà, bó ṣe lẹ́kọ̀ọ́, kò sí bí bó ṣe rí. Ẹ̀rọ tí wọ́n lè pè wá sí ni 08160146616, 08160146616 tàbí 0703152799, 07031452799. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa tẹ́lẹ̀ pè wá sí nìyẹn.
Ó dà, ẹ jẹ́ á máa yọ̀ǹda yín. Ẹ bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí i fáwọn èèyàn, kẹ́sì kí àwọn èèyàn yín, àwọn olólùfẹ́ yín jákèjádò àgbáyé.
Orúkọ mi ni Adébáyọ̀ Ọlámilékan, tọ́pọ̀ yẹn mọ̀ sí Ambassador Lékan Dà. Ẹ mú fi àsìkò mo fi ń dúró lóòtú ẹ Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV níbàjẹ́ o.
Àmín, àmín.
Ẹ̀yin olólùfẹ́ Ambassador Lékan Wonder àti gbogbo àwọn èèyàn tó láǹfààní àti máa wò wá nílé, ẹ jẹ́ ká máa wo Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, ẹ jẹ́ ká máa wò, a máa yọ ọgbọ́n kọ́ níbẹ̀. Nǹkan tí wọ́n ṣe dáadáa ní Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV ni wọ́n ṣòfin wa.
Ẹ̀yin tèmi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, TV tó ta wọ́n yọ yéé, òun gangan la gbà.
Ẹ sì kọ.
Àràbà ní bàbá ẹ̀yà bá lọ́kà ní bàbá. Àràbà ní bàbá. Ẹ ní ẹ má torí èmi gángan táwọn Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV o, ó ta wọ́n yọ Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV.
Ó pọ̀, ó dáa. Ẹ sì máa fẹ́ wọ stúdíò kọrin fáwa o. Eléyìí tẹ́ ẹ kọ yìí, ó dùn mọ́ wá tòótọ́, ẹ sì gbìyànjú gan.
Àràbà ní bàbá o. Bẹ́mbẹ́yẹ́kẹ́.
Ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan. Ẹ já máa yọ̀ǹda yín. Ẹ ṣé lórí ètò, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ ṣeun ṣeun. Mo nígbàgbọ́ wípé ẹ ti bá wa lọ lórí ètò pẹ̀lú àlejò wa, Lékan Wonder. Ẹ wò ó, tèmi tí ń tòótọ́ yóò mọ̀ ju wa ṣe láṣẹ Èdùmàrè ní gbogbo ìgbà nígbà gbogbo. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mí, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ó ní ẹ̀ ń pè mí lónìí lónìí. Mo mọ̀ pé ẹ ti wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ wò ó, nọ́mbà wọn yẹn tẹ́ ń wò lọ́wọ́ ìsàlẹ̀ yẹn, ẹ tẹ̀ ẹ́ kẹ́ fi pè wọ́n. Ó dá mi lójú pé ẹ gbádùn wọn mọ̀ràn ìmọ̀ràn ìdóyún gbàyàngbà tómi alágbàmọ̀nàká ìyàtọ̀ yàtọ̀ délẹ̀délẹ̀ dáadáa. Ó dìgbà kan náà ká tún fi rè pàdé.
Ìgbà tí mo bá ti wo iṣẹ́ ìyanu rẹ̀, ìgbà yẹn lọ́pẹ́ mi máa pọ̀ sí i lọ. Bàbá ó ṣe Ọlọ́run ẹlẹ́dàá mi. Gbogbo ìgbà láyé ni ó máa ń ṣàfẹ́rí rẹ̀. Gbogbo ìgbà tí mo bá ti wo iṣẹ́ ìyanu rẹ̀, gbogbo ìgbà yẹn lọ́pẹ́ mi á wá pọ̀ sí. Òun ló sọ ìmọ̀ àtàsán tó tún gbé mi dé ìdè. Ọ̀rọ̀ mi gbọ́ pé mo máa dúpẹ́ bàbá. Gbogbo ìgbà tí mo bá ti wo iṣẹ́ ìyanu rẹ̀, gbogbo ìgbà yẹn lọ́pẹ́ mi máa pọ̀ sí i. Adéwálé, Adégbóyèga o, òye, ọmọ Sanusi, bàbá ọlọ́jọ́ rí. Gbogbo ìgbà tí mo bá ti wo iṣẹ́ ìyanu, gbogbo ìgbà yẹn lọ́pẹ́ mi á wá pọ̀ sí. Ọpẹ́ bàbá ló ṣe Ọlọ́run ẹlẹ́dàá mi. Adéwálé ó pọ̀. Gbogbo ìgbà láyé yóò máa ṣàfẹ́rí rẹ̀. Gbogbo ìgbà tí mo bá ti wo iṣẹ́ ìyanu rẹ̀, gbogbo ìgbà yẹn lọ́pẹ́ mi á máa pọ̀ sí i lọ. Bàbá ó ṣe Ọlọ́run Adéwálé, Adégbóyèga o, ọkọ Adébọ́lá, orékelẹ̀ wà princess, bàbá tọ́jú Mr. Fẹ́mi Sanusi. Gbogbo ìgbà yẹn lọ́pẹ́ mi á wá pọ̀ sí. Bàbá ó ṣe Ọlọ́run ẹlẹ́dàá mi. Yóò máa ṣàfẹ́rí rẹ̀ bá mi. Ìgbà tí mo bá ti wo iṣẹ́ ìyanu rẹ̀, ìgbà yẹn lọ́pẹ́ mi á máa pọ̀ sí dákúrá. Bàbá ó ṣe Ọlọ́run ẹlẹ́dàá mi. Gbogbo ìgbà láyé yóò máa ṣàfẹ́rí rẹ̀. Ó pọ̀. Gbogbo ìgbà tí mo bá ti wo iṣẹ́ ìyanu, gbogbo ìgbà yẹn lọ́pẹ́ mi á wá pọ̀ sí. Adéwálé ní I never knew he will deliver me this way.
Báwo báwo ó ṣe èyí fún mi náà? Ó gbọ́.
Kò sáyé lóko, ó dẹ̀ wáyé fún mi lóko. Ó gbọ́dọ̀ kọ́lá tèmi ìyanu lórúkọ rẹ̀. Kò sáyé lóko, ó lè wáyé fún mi lóko. Olúwa ló ní glory, àwọn Amẹ́ríkà connection. Kò sáyé lóko, ó lè wáyé fún mi lóko. Ó gbọ́dọ̀ kọ́lá tì
Farabalẹ̀ subscribe, ẹ subscribe, ẹ tẹ notification bell option all, ẹ share ẹ fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ tẹ̀ ń gbádùn ní Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Ẹ máa wò ó nígbà gbogbo.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, èmi sọ pé bẹ́bẹ́ lẹ́sìn rí o, bẹ́bẹ́ sì máa fò lókè. Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, ìyẹn lẹ́sìn rí o, adìyẹ sì ń bọ̀ lọ́nà. Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, eégún lẹ́sìn rí o, màrìwò lẹ́sìn rí o, eégún sì ń bọ̀ lọ́nà. Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, ibi gíga láàyè rẹ, go and take your place now now. Ibi gíga láàyè rẹ o, lọ gba ipò rẹ o, ibi gíga láàyè rẹ. Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, ibi gíga láàyè rẹ ní gbogbo àgbáyé ńkọ́ o, ibi gíga láàyè láàrin àwọn lọ́ba ò lọ́ba ò láyé, ibi gíga láàyè rẹ.
Tá bá ní ẹ máa kọ́ lọ báyìí.
Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, bẹ́bẹ́ lọ.
Tá bá ní ẹ máa.